Ọdún mara náà ọba mi tó máa dé máa gbẹ̀yà. Kábíyèsí wọn mọ̀ kí wọ́n mọ̀ sàpọ́nlé ọba. Ẹ̀rọ yẹ ọba lẹ́gbẹ̀ẹ́ ọba. Bẹ́ẹ̀ni. Àbí kẹ́tẹ́yẹ lọ́lú èjì ní ara sọ̀rọ̀ ló dára bí èmi. Ọmọ nǹkan tó tó o. Ọkùn ṣètọ́jú bàbá mi. Abíọ́dún ṣèkọ́ ní mo bá délé. Ọlọ́ọ̀dọ́ bá rẹ̀ mi ẹ̀ bá mi ṣe bí ọba. Ọjọ́ kejì kẹta mi lẹ́rí lọ fẹ́ lọ fòun. Wọ́n mọ̀ ṣe pé oníwọ̀n ọmọ kì í wọ́n mọ̀ sàpọ́nlé rẹ̀. Olórí rẹ̀ ni. Ọba tó jẹ sí ìlú sọ̀rọ̀ sí gbogbo ìlú dára. Gbogbo sọ̀nà bí mo ti débẹ̀ ní kábíyèsí. Orí adé ọ̀sẹ̀ gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin mọ́lẹ̀ yí ẹsẹ̀ kábíyèsí fọba. Onísọ̀nà bí sọ̀nà tiwa. Kábíyèsí kẹ́ẹ̀gbọ́ kẹ́ẹ̀gbọ́ o. Mo ní kẹ́ẹ̀pẹ́ lórí àgbèrè àwọn bàbá ẹ̀mí. Torí ògbó lẹ́lẹ́ lógún ẹ̀dùn. Ògbó àgbọ̀ràgò lógún alábàámu. Àdàgbà ọmọ onítòsí. Kẹ́ẹ̀pẹ́ láyé. Kẹ́ẹ̀gbó. Kírù kẹrẹ kó dábẹ́rẹ́. Àní kẹsẹ̀ pẹ́ lẹ́nu kẹrin kẹsẹ̀. Kẹsẹ̀ ọba jẹ́ kọ́pẹ́ o. Láti Ẹlẹ́dùmarè ọba. Orí adé sẹ́mi máa rẹ̀ ní àwọn bàbá rẹ̀ ni. Kábíyèsí ọba tó tóbi àró. Ọba rẹ̀ rẹ̀ bí ọ̀tún. Ọmọ ká mọ̀rùdín Àkànjí tó rẹ̀ ká alẹ̀ mi rè é sinmi. Orí adé o, ó tẹ̀yìn àwọn bàbá rẹ̀ ṣe. Mo lẹ́lẹ́dùn máa lò ní padà lẹ́yìn rẹ̀. Kò tí ṣe yóò mọ̀ jí ó ní. Kò tí ṣe yóò mọ̀ dáa fún ọ ní. Ó ti wá dé fún ọ, kò ní burú fún ọ láíláí. Abẹ́ẹ̀rí kábíyèsí bó ti ń dán gbèrè bí aha epo. Mo tún wá rí yèyé mi lẹ́gbẹ̀rẹ̀ ọmọ jẹ fún alárẹ̀ ọmọ adúlù máa dé. Mo wá rí bàbá mi bí ti dán. Orí adé mi ò ní wáyé ti ní bàbá. Yèyé ọ̀sán dákun máa fẹ́ láwọn bàbá rẹ lọ. Ẹ jẹ́ kí kábíyèsí délẹ́dẹ́lẹ́. Orí adé ò mọ̀ fẹ́ dédé àwọn bàbá rẹ̀. Ọmọ màgbó ẹkùn lẹ́jì ìgbò. Mo yẹ mọ̀ pé wá fúrúrú. Lóòrèrè o, ó kẹrìírí. Lẹ́yìn ìgbò. Orí adé o, orígun mẹ́rẹ̀ẹ̀rin ní ìṣẹ́bí àwọn bàbá ìyá tó bí ọlọ́mọ. Orígun mẹ́rẹ̀ẹ̀rin Àwórì, Àwórì kì í ti gbé òwò gbére nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ rẹ̀ ò kọ̀kọ́ ó ní káyà bá kárẹ̀ lé o. Bọ́rẹ̀ ò bá kọ̀kọ́, ẹ̀rú tọmọ lámọ̀ kọ́ lọ nínú ilé àwọn bàbá rẹ̀. Orí adé lẹ́rí tí mo mọ̀ mú kí. Orí adé, ọmọ Èkó wọ́rọ́wọ́rọ́ nífẹ̀ẹ́ Èjìgbò, kò sẹ́fọ́ kọ́rọ̀, kò sẹ́fọ́ dárò. Bọ́ọ̀rọ̀ onílé lọ ní bẹ́ẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Orí adé, ọmọ lẹ́rìí aláṣọ funfun nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọ̀gbọ́n, ọmọ ṣe kọ́ ní o. Àní jẹ́ ń wá gbàgbẹ́ yẹn délé mọ̀mọ́ rẹ̀. Ìyá mi àmọ̀ mi kọ́. Ẹ bá mi kí ìyá mi àmọ̀ mi ó lórí rẹ̀. Igi lẹ́yìn ọgbà rẹ̀. Ìyá rẹ̀ ni. Ìyá dáadáa. Abiyamọ tòótọ́ o. Abiyamọ lọ́jọ́ ìgbà gbogbo. Abiyamọ lọ́jọ́ kò sí nǹkan. Àní bá mi ṣètọ́jú ọmọ mi dáadáa. Èèyàn tí ó ṣe bí mọ̀mọ́ rẹ̀ sọ wọn lóde. Fọ́rọ̀ mi. Ọmọ fẹ́ràn mi o. Olówó fẹ́lá. Ọmọ fẹ́ràn mi olówó fẹ́lá o. Ilé ọ̀lẹ́ là á rí nínú ilé àwọn ọmọ tó bí ọlọ́mọ. Ọmọ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi kò kì í títí. Orí adé o, orí adé o, ọba ni. Orí adé mọ̀ fẹ́ láwọn bàbá rẹ lọ. Àwọn òyìnbí ti pé ọgbẹ́ rẹ. Ọmọ ọlọ́kọ̀ tó ní sẹ́ni. Ọmọ wájú ọlọ́kọ̀.
Tó bí ọlọ́mọ ni. Agbọ́dọ̀kùnjọ́ ọmọ ọmọ kò yẹ ẹ̀sọ́ ọmọ gbọ́nyún. Ó yẹ mọ̀ pé, ó yẹ mọ̀ pé, Oníkòyí ìpalẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Orí adé ìpalẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Ológun kí ìpalẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Ológun kí ìpalẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Orí adé palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Orí adé palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Arọ́lágbadé palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Ògbọ́dẹ́rẹ́ palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Ìkòyí ẹ̀ṣọ́ o. Ìkòyí ẹ̀ṣọ́ o. Agbára tó mi. Orí adé ọmọ ní kò yí. Bàbá sọnù ní òbí lọ́wọ́. Agbára kùjá ẹ̀jẹ̀ wọn bá bàbá mi délé. Ọmọ rẹ̀ lágbàdí ààrẹ fagídọ̀ fagídọ̀ ọ̀tọ̀ sẹ́niyàn. Orí adé ológojì obìnrin. Àpáṣá kílòkílò, ìrókò mi lẹ́gbẹ́. Ẹbí ọmọ mi làgbà yí gbé sọlẹ̀ sí. Nínú ilé àwọn ọmọ wọn tó bí ọlọ́mọ ni. Oníkòyí ẹ̀ṣọ́ ni wọ́n. Yẹ́bí lọ́lú, ọmọ kúta fọ́tọ̀rù. Àrònígbẹ́lẹ́ ọgọ́sùn fẹ́ ogun òjá fẹ́ ẹ̀rọ tẹ. Ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀gbẹ̀ ìdí ti rẹ́ẹ̀sì lọ́rùn ọyàn gbẹ́gbà. Orí adé o, kò jẹ́ kẹ́sì olùkọ́ yìí lè jẹ́kọ̀. Ẹ̀sìn olùkọ́ yìí fẹ́ jẹ́kọ̀. Àbá mi sẹ̀kẹ́, èmi ìdúró, èmi sẹ̀kẹ́, èmi ìdúró. Ọgbọ́n àjàwẹ̀ yìí bá ti múlé olùkọ́ yìí wù mí gbé. Arọ́lágbàdé, mo bọ́ lálẹ́. Ọgbọ́n àjàwẹ̀ yìí bá ti múlé olùkọ́ yìí wù mí gbé. Ògbójoojúmọ́, ó ti múlé bàbá mi sùn mí lọ. Ọlọ́ta ẹ̀gìn, ọmọ àgbọ̀n ikú sọ òkè, ó yẹ máa gbé. Báyìí làwa ń tàbà, báyìí làwa ń tàbà.
Ìkòyí o, báyìí làwa ń tàbà ogun.
Báyìí làwa ń tàbà, báyìí làwa ń tàbà.
Ìkòyí o, báyìí làwa ń tàbà ogun.
Ọmọ lọ́bùrú o, ogun lọ́bùrú. Ọlọ́gbẹ́dẹ́ o, orí adé, ọgbọ́n lọ́bùrú o, ogun lọ́bùrú. Orí ẹ̀sọ́ òléléwé, ogun lọ́bùrú.
Ogun ló burú o, ogun ló burú.
Ẹ̀yin aláyẹ̀ jẹ́ wálé o. Orí adé o, àwọn kan ló gbé mi wálé kí wọ́n kọrin. Àtìbàdàn ni mo ti wá síbí. Àmọ́ kí n tó lọ ẹjẹ́ nǹkan, ẹjẹ́ nǹkan ya rẹ̀. Igi lẹ́yìn ọgbà rẹ̀. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Ọmọdún mọ́dé. Ọmọdún mọ́sùn wádìí yẹjẹ. Kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Dúdú Ìjẹ̀bú owó ni. Pupa Ìjẹ̀bú owó ni. Tírín Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀. Aládùúgbò gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lórí owó lọ́wọ́. Bíta bíta bíkẹ́ o. Odò ní ṣe kọ́ mi. Agbára dẹ̀mọ̀ lọ́nà. Odò ní ṣe kọ́ mi. Ọmọ aláwọ̀ agbẹ̀rún ọmọ lọ́rọ̀ alákọ̀ọ́kọ́. Àtìgbà tí bẹ́lá náà kọ̀. Èkó yẹn ti dọ̀gùn wọn dọ̀gùn.
Ọmọ tó kó ní náà ni.
Àtẹ̀tẹ̀gùn yẹn ti dọ̀gùn wọn dọ̀gùn tó ń dẹ́. Ìwọ jọ tún mẹ́wùú dẹ̀mí. Táwọn yẹn àgbàjì tí dọ̀gùn lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àtẹ̀tẹ̀gùn yẹn nínú ilé wọn bàbá rẹ̀. Àmọ́ ọ̀dọ́lọ́wọ́, àmọ́ ọ̀dọ́lọ́mọ. Ògùn tí ó máa bọ̀ rọ́kọ̀là. Ilé mọ̀ sí máa bọ̀ rọ́kọ̀ mi owó lọ́wọ́. Nínú ilé bàbá rẹ̀, wọ́n ní bí ewúrẹ́ bá sọnù lọ́mù. Ẹ má fi lọ lọ́mù. Ìran bàbá yẹn ẹsẹ̀ bẹ́ẹ̀ gbẹ́ràngbẹ́ràn. Bákùtà bọ̀lọ̀jọ̀ lọ sọnù lọ́mù. Ó ní ẹ má fi lọ mí. Ìran bàbá wẹ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ gbẹ́yẹgbẹ́yẹ. Tó bá wá sọbìnrin rọ̀ gbọ̀dọ̀. Tọkọ tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀rẹ̀ lẹ̀wẹ̀. Bíta kíkẹ́. Ó ní ẹ̀rẹ́ lẹ́sẹ̀ wá pè mí. Ẹ̀bá sì ni ẹ̀rọ wá. Ọmọ àrọ́gbọ́n ńlá ni mí tí mi tómi tẹ́lẹ̀nu. Sàmúsàmú sọ̀rọ̀. Ilé ta làún lọ. Ta làún lọ. Ta làún rè. Ta làún rè. Ìlú Ìjẹ̀bú lẹ́mi ń lọ rè.
Bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Tọ́jọ́ òní sojú ẹ̀mí yín. Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Pẹ́ láyé lórí kẹsẹ̀. Láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Àwọn èèyàn yín ló gbé mi dé gbàgede. Wọ́n ní wọ́n mọ̀ kí kábíyèsí wa. Ọlọ́dára púpọ̀. Ó ṣèyàn. Ó kẹ́bí mọ́ra. Ó kára mọ́ra. Wọ́n ní bí olòṣì bá wọlé rẹ̀, á jẹ ayọ̀. Wọ́n ní kò sẹ́ni tó wọlé ẹ̀ tí ò ní rẹ́rìn jáde. Wọ́n ní ẹ bá wa kí, ẹ bá wa kí o. Wọ́n lẹ́yìn bí arọ́lágbàdé bàbá mi sọ wọ́n lóde. Lágbẹ̀jì kẹta. Wọ́n mọ̀ sí àpárí ó sì gbọ̀n ká.
Àṣẹ Èdùmàrè.
Orí adé ni. Kò sẹ́ni tí forí adé gún gbàgede. Ó ṣe ìwòsàn. Ó tún dáyé àkúwá. Orí adé ẹ̀yin lẹ fọ̀rọ̀ sí mi lẹ́nu ẹni máa sàkó ní sí ọdún. Ẹlẹ́dùmarè ò ní mú mi. Láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Àgbẹ́jọ́ àgbẹ̀yọ̀ làágbọ́mọ tuntun. Kò sẹ́ni tí bómi sọ̀tà. Kò sẹ́ni tábọ̀ sọ̀tà láyé. Ẹni bá fẹ́ ṣe ó níbi orí adé. Bó bá débi, wọ́n yọ́nú sí ọ. Ọ̀ṣọ́ òde yọ́nú sí ọ. Àjẹ́ ẹni yọ́nú sí ọ. Èdè yọ́nú sí ọ. Ẹlẹ́bọ̀lọ́gùn wọ́n yọ́nú sí ọ. Àwọn onígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ̀yìn yìí ni wọ́n wà ní ijó o. Ìyá mi ló ní máa wí bẹ́ẹ̀. Torí èèyàn ló jìyà, wọ́n tún jìyà láyé. Orí adé tí ò ní já mọ́ bẹ́ẹ̀ láéláé. Ẹlẹ́dùmarè ó mọ̀ wá lẹ́yìn yín nígbà gbogbo. Àìtì Babátúndé ṣe kó ní. Baálé Òjò, Asáolú, wọ́n ní mọ̀ kí yín dáadáa. Wọ́n ní mọ̀ ṣe kẹ́yìn jàre. Yèyé Ọ̀sọ́lọ̀ Adéọlá ṣe kó ní àwọ̀ fìrànyè. Ìyá mi dáadáa. Ó ní mọ̀ ṣe kẹ́yìn. Wọ́n ní mọ̀ kí yín délédélé. Prince Rahim, wọ́n ní mọ̀ kí yín. Àwọn ọmọ ṣe kó ní náà ni. Wọ́n mọ rírì rẹ̀ gidi gan. Prince Wasiu, wọ́n ní mọ̀ kí yín o. Ẹ̀rí Princess Ọlọ́ládé Ayakíntáyọ̀, ó ní mọ̀ kí yín. Àwọn ọmọ ṣe kó ní ni. Ẹ wá rí mi lóde Ọlálékan ṣe kó ní. Wọ́n ní mọ̀ kí yín. Bàbá yìí mo jíṣẹ́ o. Ẹ̀rí mi lọ́dọ̀ ọ bàbá mi ó yá dé. Orúkọ gbogbo yìí mo dá. Àbí kẹ́ràn mi níṣẹ́. Ẹ kì í mímọ́ kọ́ mi. Aya rẹ lọ́dẹ ọkọ. Aya tó mọ̀ kí ọkọ. Aya tó mọ̀ pọ́nlé ọkọ. Ọlẹ́ni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe. Wọ́n ní ẹ̀bá nǹkan kọ̀ mi dáadáa. Àgùntàn sọ́dọ̀.
Ó bà mí.
Adágbàdé.
Ó bà mí.
Èèyàn kọ́kọ́ nígbà bàbá mi lọ́wọ́. Ìwọ ló lo bàbá mi gbọ́.